Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi jákèjádò gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní àti máa wèmí ọmọ yín Lady K náà ni wọn ò ní fẹ́ lomi ṣe mí. Àwọn Nigerian sójà alpha alpha vavava, ẹ̀rín ló bá dé, alpha vavavavava, how una dey feel am? Ẹ wáyé àwọn Nàìjíríà sójà lóde. Anyways, fídíò yìí short one ni, ẹ bá mi fọ kágbóra ayé kélé kó jẹ́ lesson, kí eléyìí jẹ́ lesson fún gbogbo àwọn sójà tó kù nílùú Nàìjíríà, àwọn sójà táwọn ìjọba ń rán níṣẹ́ wípé ó yá, ẹ dáàbò wọn, ẹ jẹ́ kọ́ mọ̀, ẹ gbé súnmọ́ wọn, ẹ má gbà fún wọn. Ibi tẹ́ bá ti rí tó bá ti ṣe protest, ẹ ya bò wọ́n, ẹ jẹ́ kọ́ mọ̀ wípé wọ́n Nàìjíríà ló lè ṣe. Gbogbo yín pátápátá, this will be a lesson for you. Èyí tí ò bá ti fẹ́ kí ọjọ́ alẹ́ àbọ́jọ́ wájú ẹ̀ kó padà dàbí ti fídíò tá fẹ́ wò yìí, kó padà dàbí ti fídíò tá fẹ́ wò yìí, kó ṣe kiri, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Kò sí kankan Nàìjíríà. Nígbà tẹ́ bá lo àmọye ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́ lò ní service, tó wáyé pé at the end of the day, asán lórí asán, òfò ọjọ́ kejì ọjà ló bá dé, ẹ rí kankan bẹ́ẹ̀. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Nígbà tó bá tì yín lọ Sambisa Forest, wọ́n á tì yín lọ sí Sierra Leone, wọ́n á tì yín lọ fèsì oríṣiríṣi. Èyí tó máa kú á kú, èyí tó máa gé lẹ́sẹ̀ á gé lẹ́sẹ̀. Ẹ tún wá ṣe gbogbo wàhálà náà tán, wọn ò ní fún yín lówó yín. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ohun tá à ń sọ rèé wípé Nàìjíríà, ìlú àfi àkókò ẹni ṣòfò, ìlú abògo jámólógo lọ́wọ́, ìlú ẹrú òun nílùú Nàìjíríà. Ẹ gbọ́, ìlú ẹrú, slave country, òun lórílẹ̀‐èdè Location 9. Ìlú tí wọ́n pè ní Location 9, slave country ni. Ẹ wò ó nísìn, àwọn sójà tó ti lọ fèsì ogun oríṣiríṣi, tí wọ́n ti la oríṣiríṣi àlàkọjá, tí ojú wọn ti rí tó tó, wọ́n ti pariwo síta, wọ́n ti gbé protest jáde. Ó yá, bẹ́ẹ̀ ṣe máa ń fáyà àwọn tó ń ṣe protest, ó yẹ fáyà àwọn sójà ẹgbẹ́ yín báyìí. Àwọn sójà ẹgbẹ́ yín ni wọ́n gbé protest jáde yìí o. Ẹ̀yin Nigerian force, Nigerian military, ó yẹ dàbọ̀ bò wọ́n, ẹ lé wọn wọlé, ẹ fi wọn ní tear gas lójú, ẹ ti tear gas bọ̀ wọ́n ní fúrọ̀ common scores. Ẹ̀yin ọ̀dẹ̀ tá à ń gba òròmọdìyẹ lọ́wọ́ ikú, tẹ́ni wọ́n jẹ́ kẹ́rákìtàn lẹ́jẹ̀. Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jèrè Nàìjíríà. Wọ́n wá sọ yín di òṣìṣẹ́ wà lóòrùn, ẹni tó máa jẹ́ wà nínú bòjì. Ẹ̀yin ṣiṣẹ́ àṣekú akátá, Nigerian government ń gbádùn, àwọn fẹlá, wọ́n ṣe yọ̀tọ̀ mèmè. Àwọn ọmọ tí ò tó ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó ń ṣe sójà, àwọn ọmọ tí ò tó yín, wọ́n gbé tó da tó da ṣe nílùú Nàìjíríà. Wọ́n wà bí táwọn bàbá wọn ti fi báírò tí wọ́n fi jí owó Nàìjíríà, tí wọ́n fi sponsor àwọn ọmọ wọn. Wọ́n wà níbi táwọn bàbá wọn ti fi báírò tí wọ́n ti fi jí owó tí wọ́n kó fún àwọn ọmọ wọn. Ibo lẹ̀yin wà? Ẹ wà lẹ́nu kú. Àìmọye sójà míì tó ti gé lápá sójú ogun, ìmíì gé lẹ́sẹ̀, ìmíì wọ́n ti fífikúfi sí létí, wọ́n ti fi sí nímú. Ayé ò balance mọ́, ayé wọn ti di rádaràda. Bọ́ bá wà lójú ogun, wọn ò róúnjẹ gidi gbé fún wọn jẹ. Kò sí nǹkan kan tí ìgbésí ayé sójà Nàìjíríà tó lè fi wùyàn. Kò sí nǹkan kan láti bí síbẹ̀ yẹn tí ìgbésí ayé ọlọ́pàá Nàìjíríà tó lè fi wùyàn, nítorí pé kí ni wọ́n fi àkókò ayé wọn ṣòfò dànù ni. Wọ́n sọ wọ́n di iṣẹ́ lago ń ṣekú, àbóníṣẹ́ ṣiṣẹ́. Òun ni wọ́n sọ àwọn sójà tọlọ́pàá Nàìjíríà dà. Ẹ wá ayé wọn bó ṣe rí rédèrèdè. Ẹ rí mi báyìí, uniform ẹ máa kákò ni. Ẹ rí mi báyìí, ṣe ni uniform ẹ máa dàbí ìgbà tó lọ yọ nínú àpò sìmẹ́ǹtì. Ibi táyé wọn tún wá bàjẹ́ tó rẹ́ẹ̀kì dé, wọn ò tún ní rí náà lọ uniform, nígbà tó jẹ́ pé gbogbo ìlú go ò tí ì níná. Nígbà tí gbogbo ìlú ò tí ì níná, tó jẹ́ pé inú ìgbèkùn òkùnkùn òun lórílẹ̀‐èdè Nàìjíríà wà. Báwo ló ṣe fẹ́ rí náà fi lọ uniform? Kẹwàá ayé lóde. Ẹ wá wo àlejò nílùú Àbújá. Ṣe lè bí tiẹ̀ expect èyí tó ń bi àwọn sójà yẹn léèrè wípé ta ni coordinator wọn? Wọ́n tún fẹ́ mọ ẹni tó coordinate wọn, ẹni tó fún wọn ní go ahead pé ó yẹ jẹ́ ká jáde.
Ẹ jẹ́ ká lọ fẹ̀hónú, ẹ jẹ́ ká lọ jẹ́ kó mọ̀ wípé olórí burúkú làwọn tá à ń ṣiṣẹ́ fún o. Ìyà ló fi ń jẹ wá, a kàn ń ṣiṣẹ́ ní àrówó. Wọ́n tún wá ní láti máa sọ wípé ta ló coordinate wọn. Wọ́n á lè lọ ráyè káyẹ̀ mọ́lé, wọ́n á lè dá sẹ́yìn fún. Ṣé ìlú nìyẹn? Ìlú Nàìjíríà, àwọn tó yẹ kó máa gbádùn jù òun làwọn military. Lẹ́yìn àwọn military, àwọn àkàndá. Lẹ́yìn àwọn àkàndá làwọn arúgbó, àwọn opó, àwọn tó wà homeless, àwọn ẹ tí wọn ò pé, àwọn tó yẹ kó máa gbádùn ìlú Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n àwọn gangan nìyà ń jẹ jù, àwọn nìyà ń jẹ jù. Sójà tó lọ ń fèsì Boko Haram, tó lọ ń fèsì gbogbo ẹ̀, tó ti jagun Sierra Leone, ẹ kúkú fẹnu yín gbọ́, ẹ gbọ́ báwọn sójà yẹn ṣe ń ka iye ogun tó ti lọ, country táwọn ti lọ, táwọn ti lọ jà. Wọ́n tún wá lọ, wọ́n dé, wọn ò fún wọn lówó. Ṣé lùnú wọ́n lọ, wọ́n dé, wọn rí ṣíṣì gbà. Òun ló fà á tó fi jẹ́ wípé púpọ̀ nínú àwọn Nàìjíríà sójà, púpọ̀ nínú àwọn Nàìjíríà, kí ló ti ń pè wọ́n, Nàìjíríà police, ọmọ gba rìbá. Ohun tó jẹ́ kó lè pọ̀ lù nìyẹn. Nígbà tẹ́ bá lè gbà wọ́n síṣẹ́, ẹyẹ èèyàn, tẹ́ bá lè gbà wọ́n síṣẹ́ tí wọ́n wà lẹ́nu iṣẹ́, tí wọn ò lè sanwó school ọmọ, wọn ò lè dá jẹ oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́, wọn ò lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta báyìí, kí wọ́n fi oúnjẹ ẹ̀mẹ́ta sẹ́nu báyìí kí ni wọ́n dùn káyọ̀ wọn kókó, wọn ò lè jẹ. Àwọn ọmọ wọn ò lè lọ síléèwé gidi. Ọ̀dọ̀dà tí wọn ò ní gba bribe, ọ̀dọ̀dà tí wọn ò ní máa ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí, ọ̀dọ̀dà tí wọn ò ní máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Nígbà téèyàn bá jókòó sí checking point nínú oòrùn, kò tún ṣe checking point tó lálàáfíà o, checking point inú oòrùn tó jẹ́ wípé fún ara àwọn sójà, ẹ lọ sọ́nà Kútọ́nù kúrò ẹ̀ border sí ìlú Nàìjíríà, ẹ rí àwọn kí ló ti pè wọ́n, àwọn sójà àtàwọn customs yẹn, fúnra wọn lọ́ máa wọnú igbó, lọ́ máa lọ ṣe àti bàbà. Ìjọba ò lè kọ́ ọ́fíìsì kéléje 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 kọ́kọ́ sí etí títì fún wọn. Fún àwọn báyìí lọ́ máa wọnú igbó lọ, lọ́ máa lọ já igi àti bàbà. Igi àti bàbà ni wọ́n máa já tí wọ́n fi ṣiṣẹ́ kiri, tó máa ra jòkó sábẹ́ tó wù bá ti dé. Ìmí á lọ jòkó sínú mọ́tò. Àsìkò tó yẹ kó ṣe kiri, àsìkò tó yẹ kó máa monitor, kó máa wo títì bóyá ọlọ́pàá, bóyá ó lè bọ̀, bóyá gbésùmọ̀mí ń bọ̀, kò ní wo títì o, kò ní wo títì. Ó wà bí tó ti lọ fúnra rẹ̀ pamọ́ sí nígbà tó wù ti la lórí. At the end of the day, wọ́n tún ní fún wọn salary. Ṣé ìlú ní Nàìjíríà? Nàìjíríà ti lọ, kò sí kan tó jẹ́ wọ́n Nàìjíríà. Gbogbo ẹ̀yin Nàìjíríà military, ìdí tá a ṣe ní pé ká gba Yorùbá nation, káyé yín lè ní ìtumọ̀, káyé náà lè ta sánsán, kẹyẹ ṣìyàn, káyé yíyẹ ṣe kíni, káyé yíyẹ ṣìyàn, kẹ lè ta sánsán, kẹ lè mú yes, yes, yes. Àwọn Nàìjíríà military, ayé wọn ń ṣìyàn, ó ń rùn, ayé wọn ń rùn ju òbúkọ lọ. Òbúkọ lọ́mọ ló dé lòórùn dé. Ayé àwọn Nàìjíríà police, Nàìjíríà military, ayé wọn ń rùn ju òbúkọ lọ, nítorí pé kíni? Wọn ò rí owó gidi fi túra ṣe, wọn ò rí owó fi jẹun gidi, wọn ò rí owó fi gbégbé ayé àlàáfíà. Ìgbé ayé wa kùsẹ̀, oníyà, olóṣì èèyàn, òun làwọn Nigerian government jẹ́ kó gbé, òun làwọn Nigerian government jẹ́ kó gbé. The only thing tí wọ́n lè ṣe ni pé kí wọ́n tí wọ́n lọ sínú Sambisa Forest, kọ́ tí wọ́n lọ sínú ọ̀dọ̀ Boko Haram. Ẹni ròyìn lọ sọ́dọ̀ Boko Haram, ibo ló wà? Ó wà bí tó ti gba AC sórí. Nínú ẹni tó lọ ń fèsì Boko Haram àtẹni tó kàn gba AC sórí, ta ló yẹ kó gba salary jù Nàìjíríà? Ta ló yẹ kó máa gbà allowances jù? Ìbéèrè tí ó fàjà máa kọ́ sí comment section mi. Ìbájà wà fàájì ni ẹ awareness lèmi wá ṣe, torí èmi kọ́ mo ní kọ́ ṣe protest. Nínú ẹni tó wà nínú AC àtẹni tó wà lójú ogun, ìmí inú igbó tó ti rákòrò, tó ti dọ̀jì, tó ti wá bá Boko Haram kiri, ejò aṣọ jẹ ṣàrà, kò sápòrò tó fẹ́ lò, kò sí àpòrò. Àìmọye sójà nínú igbó, àìmọye DSS nínú igbó tí ejò ti ṣọ́pa síbẹ̀, wọn ò ní délé wá ròyìn fún wa. Nígbà tí president of Nigeria tó gbé war jet tó gbé lọ sí ọba ńlá nílùú Ìlọrin, ṣé wọ́n sọ fún wa? Ṣebí wọ́n ṣe lòkú ògùn ká bàbá gbọ́? Wọn ò sì mọ̀ pé bá ṣe yọ́ só là ń yọ́ gbọ́, bá ṣe yọ́ só ẹ́ bẹ́ẹ̀ là ń yọ́ gbọ́. Kò sí ohun tẹ́ ṣe tá a gbọ́ tá a mọ̀. Fact ni mo sọ fún yín yẹn. Gbogbo bá ṣe yọ́ só bẹ́ẹ̀ làwa náà yọ gbọ́, nítorí pé kí ni? Wọn ò fẹ́ kí iye àwọn èèyàn ṣé, wọ́n fẹ́ sọ àwọn èèyàn sínú ìgbèkùn, wọ́n fẹ́ pa àwọn èèyàn, wọ́n fẹ́ bà wọ́n láyé jẹ́.
Wọ́n fẹ́ bà wọ́n láyé jẹ́. Wọn ò fẹ́ kí ìyà àwọn èèyàn ṣí. Wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ wípé Nàìjíríà o, ó ń fi àkókò ayé wọn ṣòfò, ó ń bà wọ́n láyé jẹ́, ó ń pa wọ́n nípakúpa, ó ń pa wọ́n nípa ìsín, ó ń pa wọ́n nípa ìranù. Wọn ò fẹ́ kọ́ mọ̀ ẹ̀, wọn ò fẹ́ kọ́ mọ̀, wọn ò fẹ́ kí iye wọn kó ṣí. Ẹ wá sọ fún mi, nínú àwọn tó ló ń fèsì Boko Haram àtẹni tó ń sùn tó ń jí sínú ọ́fíìsì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà tàtà, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ta ló yẹ kó gba salary jù? Àwọn tó wà nínú AC, ṣé jògé wọn jẹ lẹ́sẹ̀? Ṣé wọ́n fi tear gas sí wọn nímú? Ṣé wọ́n fi tear gas sí wọn nímú? Ìbéèrè tí ó fàjà. Ẹ jẹ́ àjọ gbọ́ báwọn sójà ṣe ń ṣe kí ni bọ́n ṣe ń ṣe protest, tó tún bí wọ́n pé ta ló nídìí wọn, ta ló instruct wọn láti lọ ṣe protest tí wọ́n ṣe. Àwọn wèrè people, àwọn mad people all over the places. Ó yá, àwọn sójà lè ń wò yẹn o. Ẹ máa listen kẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ bẹ̀.
We are there. We have marched to that place. On Monday, the protest continue. All our money, we want it.
Ẹgbọ́n wọn làwọn money, we want it.
Aikin soja, mun yi aiki mu, sun ki biyan mu. Awule, wulele.
Awule, ulele, awule. Awule, ulele, awule.
Hey! Hey, hey, hey!
Who's your coordinator? Do you know them? Huh?
They sent me from office, but I'll ask someone.
Veteran da aiki, mun gama aiki, sun ki biyan mu.
Awule, Awule, ulele, awule.
Wulele. Wulele.
Awule, ulele, awule.
Mu ne soja, Soja Bakassi, Soja Sierra Leone, Sojan Najeriya, Mun gama aiki, Sun ki biyan mu.
Awule. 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 Awule.
Wulele.
Awule, ulele, awule.
Abun mamaki, Abun mamaki.
Awule. Awule.
Barayin banza, macutan banza.
Awule.
Mun gama aiki, Mun je Sierra Leone, Mun je Liberia, Mun je Bakassi, mun je Boko Haram, sun ki biyan mu.
Awule. Awule. Awule.
Ẹgbọ́n wọn làwọn face ogun Boko Haram, àwọn face ogun Niger, àwọn face ogun kìíní kan ṣàǹkà gbogbo ogun yẹn táwọn face. At the end of the day, federal government wọ́n san salary fáwọn. At the end of the day, àwọn ò tún rówó gbà lẹ́yìn táwọn face ogun lóríṣiríṣi, àwọn face oríṣiríṣi wàhálà, àwọn oríṣiríṣi nǹkan burúkú ló ṣẹlẹ̀ sáwọn. Ẹlòmíì wà lójú ogun, ìyàwó ẹ̀ nídàá tẹ̀sán ìdílé kò rí ìyàwó bá bẹ̀ lọ. Ẹlòmíì kó tó dé látọjú ogun, ọmọ ti yàyàkuyà. Ẹlòmíì, ìyàwó ti dìyàwó oníyàwó, aládùúgbò tí ń bá gbọ́ṣẹ́ ìyàwó ẹ̀, wọ́n ti bá oil grease ìyàwó ẹ̀. Síbẹ̀síbẹ̀, wọn ò tún rí salary gbà Nàìjíríà. Ṣèlú nìyẹn? Ṣèlú tẹ́fẹ́ ní ká máa sọ wípé God bless Nàìjíríà sí nìyẹn? Ẹ jọ, kí lọ́lọ́run bless lára Nàìjíríà? Ìbéèrè tí ó fàjà. Kí ni nǹkan tó wà ní Nàìjíríà tí Ọlọ́run bless? Ṣẹtirẹ́nu lẹ̀ ṣẹtirẹ́nu ọkọ aníkà gba Yorùbá nation kí àlàáfíà kó jọba ní ìlú wa. Báwọn people ṣe wà ń sìn, táwọn Boko Haram kidnapper tó bá ránṣẹ́ sí wọn, tó bá pè wọ́n sábẹ́, tó gbé òbítíbitì owó fún wọn, ẹ fẹ́ sọ fún mi pé gbogbo wọn, wọ́n máa sọ pé àwọn ò fẹ́? Ibẹ̀ la máa ti rí tó máa sọ wípé kò sí wàhálà, we are one, àjọ máa ṣiṣẹ́ ìní. Á lóun òkúkú jèrè Nigerian government, àwọn tó wọ́n ṣiṣẹ́ sí, ó better kó wọ́n jèrè Boko Haram àti kidnapper. Tí bá parọ́, ẹ bá kọ sí comment section. Ó máa ló better kó wọ́n jèrè kidnapper, owó òjèrè Nigerian government tó wọ́n ṣiṣẹ́ sí, tó wọ́n dáàbò bò, tó wọ́n pledge fún, owó òjèrè wọn sọ kóhun kúkú jèrè kidnapper àti Boko Haram. Ṣé ìlú nìyẹn? Fúnra ara Nigerian government ni wọ́n ti àwọn Nigerian force láti lọ darapọ̀ mọ́ àwọn Boko Haram láti pàṣẹ wípé wọn ò tọ́jú wọn bó ti tó àti bó ti yẹ. Wọ́n fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, wọ́n jẹ wọ́n níyà, wọ́n jẹ wọ́n níyà, wọ́n fi ẹ̀tọ́ wọn, wọ́n fi dùn wọ́n, wọ́n jẹ wọ́n níyà. Ìyà ń jẹ wọ́n, oríṣiríṣi nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn.
Fún ìdí èyí, àwọn gógógógógógó àwọn ló kọ̀ sí gbogbo wàhálà táwọn people yẹn ń fèsì, tí wọ́n là kọjá oríṣiríṣi, tó oríṣiríṣi nǹkan burúkú burúkú tó fi ṣẹlẹ̀ sí wọn, tó fi di wípé wọ́n ló join ní àwọn tí ò yẹ kó join. Ẹ gbọ́ pé Nigerian police ó kò bọ́ fáwọn armed robber. Ẹ gbọ́ pé Nigerian police ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Nigerian soldier ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Òun ló mú pásì sílẹ̀, òun ló mú pásì sílẹ̀. Ṣebí nítorí pé wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe fún wọn ni. Kẹwàá ayé lóde, ẹ jẹ́ ká gba Yorùbá nation. Kò sí kankan mọ́ nínú Nàìjíríà. A sọ fún yín pé Nàìjíríà ti lọ, ó ti forí ṣọpọ́n. Tẹ bá gbọ́ pé ó ti jóná, ó ti jóná, ó ti jóná, ó ti di gúgúrú. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ adádúró, ẹ jẹ́ gba orílẹ̀-èdè wa, ọmọ Yorùbá tàtà. Ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀ tí ó yọ̀, ká gbómi lákaná. Ẹ jẹ́ ká jáwọ́ ní orílẹ̀-èdè Ajíríyà, orílẹ̀-èdè tó ń fìyà jẹni, orílẹ̀-èdè tí ò sí kankan ayọ̀ níbẹ̀, orílẹ̀-èdè tí ò sun wàrà àti oyin mọ́, tó jẹ́ pé ìkorò ló ń sun. Ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, ká ṣe kíni, ká gágára wa, ká kúrò ní wọ́n Nàìjíríà. Yorùbá nation is the best. Tí Nàìjíríà bá ṣe jẹ́ Nàìjíríà, ìyà yẹn sì máa máa continue ni, a sì máa jẹ́ lọ ni àrógùn ẹ̀ ṣe. The more tí Nàìjíríà bá jẹ́ Nàìjíríà, àmọ́ jìyà lọ ni, kò sóògùn ẹ̀, whether we like it or not. Tẹ́ bá gbọ́ pé kò sóògùn ẹ̀, confirm ni mo sọ fún yín yẹn, kò sóògùn ẹ̀. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Bó ti ní ṣókí ni máa ṣe. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ wá bá mi rajà. Aṣọ ni mò ń tà. Mo láwọn aṣọ ọkùnrin tóbìnrin tó fine. Mo ń ṣe promo lọ́wọ́, discount ń lọ lọ́wọ́, free shipping. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tẹ́ bá gbọ́ shipping ọ̀fẹ́ ló bá dé, mi ò ní gbowó shipping lọ́wọ́ yín. Mo dẹ̀ yọ 30% discount kúrò. Aṣọ ti wálẹ̀ for now báyìí sí. Ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà. Mo ń ṣe open up, àbí kílẹ̀ pè ẹ yìí tí mo ṣe nìyẹn. Ẹ wá bá mi raṣọ. Ẹ ìbájẹ́ open up, ìbájẹ́ open up, ẹ ṣáà wá bẹ̀ mi rajà. Ọ̀fẹ́ ló ẹ, ọ̀fẹ́ ní free shipping. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ni o. Ẹ̀yin tẹ́ bá wà lọ́dà country, àbẹ́ ẹ̀yin tẹ́ wà ní Canada tí mo wà yìí, màá gbowó shipping lọ́wọ́ yìí, but aṣọ ò ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́. Owó aṣọ ti wálẹ̀ for now sí. Small small money, chikini chikini money, òun ni mo taṣọ for now. Ṣíkíní ṣíkíní money, òun mo taṣọ. Mò ń ṣe promo lọ́wọ́, discount ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi raṣọ, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọlá ayé ni mo fi mí lọ́wọ́ tí mo wà yìí sí, owó kékeré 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 ni mo taṣọ. Ẹ aṣọ ní $80 di $50, aṣọ ní $50 di $30, aṣọ ní $30 di $20. Free shipping tó bá ti jẹ́ Amẹ́ríkà. Amẹ́ríkà, free shipping. Ẹ̀ nídàá ti sanwó shipping, free shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, aṣọ ọkùnrin náà wà. Ẹ wo, mo tún ṣẹ̀ṣẹ̀ hang àwọn aṣọ ọkùnrin kan síta ń bẹ̀ yẹn, ó lẹ́tí kẹ. Àwọn tí mo hang síbẹ̀ tẹ́lẹ̀, mo ti tà àwọn, mo tún ti hang àwọn míì. Àwọn kẹ̀mbẹ̀, ẹ mọ àwọn aṣọ tó máa ń pè kẹ̀mbẹ̀ yẹn, àwọn ṣòkòtò tí ò kí ń délẹ̀ tán yẹn, tó máa wá ṣe kẹ̀mbẹ̀ yẹn, tó máa fine, tó máa dàbí baggy. Ẹ mo ní wọ́n sì pẹ̀lú àwọn dàńṣíkí lórí ẹ̀ tí wọ́n kóṣẹ́ sí Kampala àdìrẹ. Bákan náà lẹ́ni mo láwọn tí ṣòkòtò ẹ̀ máa ń délẹ̀ tán, tó jẹ́ bùbá àti ṣòkòtò, ìtọ́ kóṣẹ́ sí wa, èyí tí wọ́n kóṣẹ́ sí wa. Àwọn senator wears náà dẹ̀ wà, àwọn agbádá complete. Ẹ́ hey, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi. Agbádá complete náà ó wà available. Ṣẹ́wálẹ̀ yìí, mummy bẹ̀yìn, daddy mi, kò sáṣọ tẹ fẹ́ tí ó sì, àti lace, àtàkárá, àtàdìrẹ, àti damask, àtàṣọ òkè, àti materials, àwọn materials lóríṣiríṣi tó fine dáadáa, gbogbo ẹ̀ ni mo ní. Mo dẹ̀ ní wọn ní colour colour. Àwọn materials tó máa kóṣẹ́ sí, tó fi wọ́n búbù yẹn, mo ní wọn lóríṣiríṣi design, lóríṣiríṣi colour. Ẹ pè mí lórí WhatsApp, àjọṣe video call, kẹ ṣe kí ni, kẹ select kí bá yín send ẹ̀. Mo wá fẹ́ bẹ̀ ẹ̀bẹ̀ kan. Ẹ̀yin tẹ́ bá ti ready àti rajà, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀ yín, because ṣáyé tí ẹ bá ti lè pè mí pé fẹ́ rajà báyìí, mo máa ń lose control. Màá kàn máa tú ọjà lọ, ṣẹfẹ́lẹ̀ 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 ṣẹfẹ́lẹ̀, kí wá tú ọjà lóríṣiríṣi fún yín tán, kí wọ́n ṣe máa sọ fún mi pé alẹ́ ní kéèmù kan ní kí wá wò ni bí a máa rí choice mi, ṣùgbọ́n mo ti rí kan ṣọlẹ́lẹ̀ eléyìí mẹ́ta yẹn, bá mi keep ẹ̀, màá máa get back sí. Ẹjọ́, mi ò fẹ́ gún ẹ̀. Ẹjọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, mi ò fi ṣakọ, mi ò fi ṣakọ. Ọlá yìí pé mo bàjẹ́ ọjà tútú, ó máa ń yá mi lára gan láti tú ọjà. Tó bá wá di kí n ká padà, ìyẹn ni màá wá máa dá ronú sí. So ẹ jọ̀ọ́, ẹ mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ patronize mi. Ojú òní tí agara òní dá yín, bí òní ṣẹlẹ̀ sí yín.
Ẹ ní múlétì ká yóò ní béèrè pé bọ́lá Ọlọ́run yín wà. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní rogun gbàmígbàmí. Bákan náà, àwọn wig, ẹ wò, mo ti tó àwọn ọjà wa tó dáadáa ń sìn, so ẹ máa rí wọn dáadáa ń sìn. Mo ti tún pẹ̀lú àwọn sẹ́yà àwọn títò yẹn. So àwọn wig lóríṣiríṣi ó wà. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra spiritual items lọ́lọ́kan òjọ̀kan, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìfẹ́, ọṣẹ ìfẹ́ràn, èyí tẹ́ lè lò fún ìkórìíra, èyí tẹ́ lè lò fún gbẹ́rù padà fẹ́lẹ́rù, èyí tẹ́ lè lò fún arọ́bí, èyí tẹ́ lè lò fún ìtúwọ́ àwọn àgbà, èyí tẹ́ lè lò fún ẹ̀gbẹ́ àwọn àgbà, èyí tẹ́ lè fi fọ ẹlẹ́dàá yín nìkan kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí, ó wà. Mo ní àwọn iṣẹ́ lóríṣiríṣi tí mi ò lè kà tán. Tẹ́ bá gbọ́ pé àkàkà tán ni, ó pọ̀ yẹ́yẹ́. Iṣẹ́ pọ̀ lẹ̀ lóríṣiríṣi. Kì í ṣe gbogbo iṣẹ́ ni mo lè kà lórí social media, no. Èyí tí a bá fi pamọ́ ló níyì. Kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn, àti wípé àwọn kankan wà tó jẹ́ wípé you have to keep it. Bẹ́ẹ̀ ni. So èyí tẹ́ bá need àwọn anything spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa ṣojú òní tí ìbí ní wáyé tí ẹ jẹ́ patronize mi, ẹ bá mi share ètò. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, tóògùn diabetes bá ti tán sí bí ìmọ̀gbà tí mi máa tó dé o. Mò ń pariwo o, mò ń pariwo, ẹjọ́ bá mi share ètò. Oògùn diabetes wà available sí, oògùn jẹ̀díjẹ̀dí wà available sí, oògùn high blood pressure dà pé yẹn ṣẹ́kù méjì, ìyẹn náà wà available sí, bíyá méjì ló ṣẹ́kù ṣá, but kò sí man power mọ́. Mi ìdẹ́lẹ̀ sọ́jọ́ tó máa dé, mi ò tí ì lè sọ. Sọ èyí tẹ́ bá fẹ́ ra man power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ dóbò kára yín dò, kọ́kọ́ yín balẹ̀, kí inú yín dùn, káyọ̀ yín kú ẹ́, èyí tẹ́ máa rà tẹ́ máa fi dóbò, Nàìjíríà lẹ́ máa lọ. Wọ́n á bá yín send ẹ̀. Mi ò ní mọ́ bíbá, ó ti tán, ó ti tán. Mi ìdẹ̀lẹ̀ ìsọjọ́ tó máa dé. So ẹ wá patronize mi, á bá mi rajà. Mo dẹ̀ láwọn jewelries, mo láwọn jewelries, mo láwọn kan tẹ́lẹ̀ rà fi ṣọpẹ́ ní church. Ẹ̀yin tẹ́ bá jẹ́ white garment church, either Cele àbí Kérúbù, àwọn kan tẹ́lẹ̀ fi ṣọpẹ́ wà, gbogbo gbàlá wà tẹ́lẹ̀ rà kẹ́ fi ṣọpẹ́. Bákan náà, mo láwọn frame lóríṣiríṣi. Mo ní ti Papa Ọ̀ṣọ́fà, mo ní ti Jésù, mo ní ti Holy Mary, mo ní combined one, Holy Mary, Jésù àti Joseph, gbogbo ẹ̀ náà wà. Mo ṣáà ní gbogbo ẹ̀ olóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ̀yin tẹ́ bá wá ibi tẹ́ ti lè get spiritual items, ẹ̀yin ṣáà máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity Downtown. Tẹ́ bá ti Google Lady K African Store, ó máa gbé wá fún yín. Màá try láti gbé spiritual store wá náà sórí Google so that á lè wà easy fún yín. Tẹ́ bá kàn ti type ẹ pé Google, ẹ mo ní Google, tẹ́ bá ti type ẹ sí Google wípé "spiritual store in Amity", á gbé yín wá sí location mi. Spiritual store in Amity, á máa gbé yín bọ̀ wá sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí, ẹ gbá mi láago, ó wà available, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́, ìbùkún ni, aṣínà ni, àbẹ́yìn fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn, ẹ wá wá nǹkan tẹ́ máa lò láti lè fi gba ire yẹn ní kíákíá, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Ṣẹlẹ̀ ẹni tó bá jókòó táyà, ẹni tó bá dákẹ́ táyà bá dákẹ́, ẹni bá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ á jèrè tẹ̀tẹ̀rẹ̀tẹ̀. Ilé ayé yìí, ilé ayé yìí ooo, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣé gan, adúpẹ́ o, ire o.